Sálímọ́tù pẹ̀lájà ní dúpẹ́ òpọ́dún ìfẹ́ wọn ti lékún lọ́dún. Yárọ̀bí tó tọ̀nà ìfẹ́ ó má paná ẹ̀ mọ́ kórè ó lékún.
Sálímọ́tù pẹ̀lájà ní dúpẹ́ òpọ́dún ìfẹ́ wọn ti lékún lọ́dún. Yárọ̀bí tó tọ̀nà ìfẹ́ ó má paná ẹ̀ mọ́ kórè ó lékún.
Akọni mo tún dé o. Èmi akọni ọlọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà. Èmi ayéré ọmọ yẹko yẹko. Ọ̀gẹ̀dẹ̀ sani mi ọmọ yẹdo yẹdo. Òréré eré ni mi ọmọ yẹlu yẹlu ṣe mo tún dé. Ẹrù pọ̀ níjọ́rẹ́ mi sọ mí. Bẹ́rù bá pọ̀ tán ilẹ̀ ni ó sọ ni akọni máa rẹrù púpọ̀ tí ń jẹ́ káyà. Débi Sálímọ́tù Àtinúkẹ́ Àdùnní ooo. Bébé òun náà ló pè mí lórí aago. Ó ní wọ́n bá òun dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Ọba kọ́dá yá ọba ṣẹ̀dá lọ́run. Wípé ní gángan ló pé 20 ọdún tóun àtọkọ òun ti ṣègbéyàwó. Ọ̀pọ̀ ni wọ́n jọ bẹ̀rẹ̀ lọ́jọ́ ọjọ́ sí o, tí wọn kò sílé ayé mọ́ lọ́jọ́ tèní. Ó náà ò ṣe ní dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba dániwáyé. Ó wá ní wọ́n máa bọ́hùn kì í fẹ́ òun, kí máa bọ́hùn kẹ́ni bí ọkàn òun, kí máa bọ́hùn kọlù bá dámọ̀ràn òun dáadáa, kí máa bọ́hùn káyé òun, ojú ọgbẹ́ òun ni ọkọ mi ni, olówó orí mi ni, ọkọ tó ń dúró taya níjọ́ tí ogun lé, bàbá àwọn ọmọ mi ni, Ṣéwù Babátúndé Àjàní ọmọ Làwálì. Mo ní ó máa dá gànjọgànjọ lọ. Bàbá Àyíṣàtú Ayọ̀mídé, àánú Olúwa, àánú Olúwa pẹ̀lú mi. Mo ní ó máa dá gànjọgànjọ lọ. Ṣebí òní ló pógún ọdún tí Ọlọ́run ọba ti fi ìfẹ́ sòwò àtàyà rẹ̀ pọ̀. Sẹ́límọ́tà dùnní àtúnúkà ọmọ rẹ̀ mọ́ ẹ̀yà Lawal. Ọlọ́run ní tú yín ká. Àjàní o, mo náà ti pógún ọdún o. Ó ti pógún ọdún tí Ọlọ́run ti fìfẹ́ so yín papọ̀ láwùjọ. Ọjọ́ rírí jẹ ṣé bí wà táyà rẹ ni. Ọjọ́ àìrí jẹ Àjàní ṣé bí wà táyà rẹ ni. Ọjọ́ kẹrẹ pé bí sùn ló pọ̀ jù. Ìrìn àjò fẹ́ ọdún 7 àkọ́kọ́. Kí ọba mi òkè, kí ọba mi òkè tó so yín papọ̀ kó má ṣe yà yín láyé. Òní ni ó pé 20 ọdún tí ọba mi òkè ti fi ìfẹ́ so yín papọ̀ láwùjọ, tí wọ́n so yín papọ̀ gẹ́gẹ́ bí tọkọtaya. Ọdún ni ó wá ní máa sọ fún ẹ wípé ìrìn àjò fẹ́ 20 ọdún òkèèrè mi kọ́ o. Ó ní eyín fẹ́ràn ẹnu, ó fi ẹnu ṣẹlẹ̀. Ó ní ó irun fẹ́ràn orí, ó náà forí ṣe bùgbé. Ó náà ó wá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba dániwáyé. Ó ní máa sọ fún ẹ pé èkùrọ́ lálábàkú ẹwà, òyà oníyà yẹn ẹ bá mi ìṣàmì ẹ̀ dáadáa. Àmọ́ ní kókó máa bọ́ òun dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, ọba tó fìfẹ́ sóyin papọ̀ láwùjọ, ọba tó sóyin pọ̀ ní tuyín ká. Ó ní máa dúpẹ́ lọ́wọ́ mórímórí ọba tí mórí kó wá o. Ó ní máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ọ̀gá ògo, ọba tẹ́nìkan lè mú, ọba tẹ́nìkan lè pa, ọba tó jọba lórí ayé gbogbo, ọba ńlá tí ń fọba jẹ, ọba tó.
Tó fìfẹ́ sóyin papọ̀, ọba tó fìfẹ́ sóyin papọ̀ láwùjọ, ìlàyé aláwùrà bí Ọlọ́run ọba oníjẹ́ túká, tó tún wá fún yín ní ọmọ lálùbáríkà, ọmọ olóríire. Ìlàyé aláwùrà bí ó, ìlàyé aláwùrà bí ó ní jẹ́ kọ́mọ náà yóò ṣọ́kú mọ́ ìlójú. Àtinúkẹ́ o, Babátúndé Àjàní, mo ní ẹ̀ máa dá gànjọ́gànjọ́ lọ. Èní ló pógún ọdún, ayẹyẹ 20 ọdún nílé ara ẹni ò kékeré kọ́ láéláé. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó so ipa pọ̀ láwùjọ. Àtinúkẹ́ ló ní máa sọ fún ẹ wípé o, èkùrọ́ lálábàkú ẹwà ó náà yọ̀ níyàyàn, Ọlọ́run ọba òní jẹ́ túká. Bàbá Aisha ti Ayọ̀mídé o, àánú Olúwa pẹ̀lú mi, mo ní ìwà táyà rẹ̀ ó dá ń lójú pọ́dún ayọ̀ lẹ́hùn máa ṣe, ẹ ò ní sọdún bànújẹ́. Bẹ́ẹ̀ ti ṣe pójú ṣògùn ọdún láyé, ẹ tún péjú ṣọgbọ̀n ọdún láyé, ẹ tún jọ péjú ṣe 50. Ìfẹ́ yín tó ń dùn yí, Ọlọ́run oníjó kan gógó, torí ìfẹ́ òun là kọjá òfin. Ọjọ́ ni ó ìfẹ́ ṣàgbà ohun gbogbo nílé ayé. Àjàní ló ń sọ wípé ó ní pẹ́ wí fún ẹni bá ń bínú pé kí wọ́n máa bínú. Ọba òkè ti so wá papọ̀ láwùjọ. Àwọn bínú orí ara wọn ni. Ọlọ́run ti fìdí àmọ̀ kalẹ̀, inú bá jèrè lórí asán. Ọ́nìkẹ́ni bá bínú kó máa bínú. Inú bí ni inú níbí ni ó kọta ìmọ̀ wáwù. Ó lóun dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó fìfẹ́ sóyin papọ̀ láwùjọ. Ẹ máa Ṣọlá náà lá bàbá ẹ̀yìn. Mo ní ẹ máa Ṣọlá náà lá bàbá ẹ̀yìn. Àdéhùn èèyàn ní í ṣe tọ́lọ̀ wọn bá ò ní í ṣe láéláé. Babátúndé Àjàní ooo, ó yá jẹ́ ń bá délé àwọn bàbá rẹ̀. Àjàní ṣe máa bọ̀ lé àwọn bàbá rẹ̀ ni ọmọ akẹ́yẹ mọ́ ooo. Lẹ́ni mo rí bá àwọn bàbá tó bí Ọlọ́run, ọmọ alówó lòdù bí iyere ìrè ní mọ́gún ní ọmọ àrọ̀ lẹ́pẹ́ èjì ní ń gbé ní yàrá kọ́yà ọmọ lódòdẹ ìpẹ̀sánlẹ̀ ọmọ èjì òwúrọ̀ ìrèmọ̀gún alágbẹ̀dẹ abẹ̀mú ṣe kínlẹ̀ ẹrú onírè ní rọ́kọ̀ ìwọ̀fọ̀ onírè wọn ara gbàdà ọmọ bíbí onírè ní rẹ̀ mú ṣíkínní ẹ̀mú ṣíkínní ní lẹ́rọ̀ nírè bàbá ẹ̀yìn ọmọ rọ́kọ̀rọ́kọ̀ rọ́kọ̀ bí alágbẹ̀dẹ ò bá rọ́kọ̀ mọ́ tọlọ́kọ́ta ládàá wọ́n máa sunkún rè lọ́nà oko, wọ́n máa pé bàbá yé wà ní tí múrin jẹ. Ẹ̀yin ọ̀ngbẹ̀rì ẹ̀ bá fọyín dòjé wò ẹ mọ̀ pé yẹn alágbẹ̀dẹ ò rọrin ìrèlẹ̀ ń bọ̀lẹ̀ mọ́kọ́bọ̀ ní èjì ní ń gbé o. Èmi náà ní mùsùlùbọ̀ falágbẹ̀dẹ ọmọ àyàwó ológun àgbẹ̀dẹ mi fàkàfìkì tí ń bẹ lọ́nà ọ̀tìrì bẹ́ẹ̀ bá bímọ nírè wọn kì í pò ṣe owó torí ìgbà funfun rébété ní bàbá yín fi ń wọn owó fọmọ wọn ìmọ̀gúnlẹ̀ ọmọ ẹ̀rọ nírè èjì ní ń gbé máa dá gọ̀jọ̀gọ̀ máa dá gọ̀jọ̀ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lọ. Ìmọ̀gúnlẹ̀ ni mo rí bàbá rẹ̀ ọmọ èjì wẹ́wẹ́ o wọ́n jẹ́ nọ́jà ní sàábé lójó wẹ̀rí kò jẹ́ nọ́jà ní tirẹ̀ kò ṣe jí kò ṣojo ẹ jẹ́ kí nọ́jà ní mọ̀gún kalẹ̀ ara lágbẹ̀dọ̀ máa wórin tún rìnrìn ṣàgbàdà mọ́rọ̀ bẹ̀rẹ̀ àjọ ni ó mo ní òun máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lọ. Ṣebí wọ́n tún lọ mọ́lùpọ̀ àláolú mo lé tètè mo mú jọba mo falala mọ́ ìjọyè mọ̀jẹ̀ ògùdù Àjàṣẹ́ ayọ́lẹ̀ dòye Àjàṣẹ́ o ọmọ yàdoló yàdọ́ṣì yàdọ́ọ̀la ògùdù tí mo kọ́ lápọ̀ mọ́yè ògùdù tí mo kọ́ èmi pọ̀ mọ́nú ọ̀la Níbo owó kọ́lá sí ọmọ lájogun olùyàdolú ọ̀kàrà ẹ̀dí ló dà nígbàlẹ̀. Àjàní mọ́ wá túrelé àwọn olólùfẹ́ rẹ̀ gangan. Aya rẹ̀ jẹ́ wọ́n relé olólùfẹ́ rẹ̀ Àdìná Àtinúkẹ́ o. Màmá Aisha ti Ayọ̀mídé o. Àánú Olúwa pẹ̀lú mi. Mo ní ògbéra lẹ̀ òdìdé. Ọmọ wọn níjẹ̀bú ayé pé lónìí mo rí bá àwọn bàbá rẹ̀. Ọmọ agẹmọ ìlágàn èní mo rí bá àwọn bàbá rẹ̀. Ọmọ agẹmọ ìlágàn máa dá gọjọgọjọ lọ. Máa yín lọ níhùn tó yìnbó nílé. Bàbá yín lágẹmọ, òyìnbó lágẹmọ. Bàbá báyọ̀ lọ́mọ arẹ́yẹ máa máa rókò. Ilé ọmọ aróko tán o, mo róko tán o, mo róko tán, ẹyẹ sì ti lọ. Ọmọ dúdú lẹ́ ò mọ bẹ́ẹ̀ ṣe, pupa tó mọ bẹ́ẹ̀ ṣe yẹn ò kúkú sí nílé. Àdùnní Adé o, bàbá yín ló máa ṣáwọn máa jùmọ̀, ọmọ jùmọ̀ máa wò bẹ́ẹ̀. Ìlà ọmọ ṣáwọn ní pórígi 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 ẹsẹ̀. Ọmọ ìmọ̀lẹ̀, ọmọ afẹ́ ìlẹ̀jà, ọmọ ayé pé o, ìlágàn máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lọ. Àtinúkẹ́ mo ní o máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lọ. Ìwọ tún lọmọ wọn lẹ́kọ̀ọ́ àkété, Èkó àkété ìlú ọgbọ́n, Èkó àrómi sálẹ̀ gbẹ, àrómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ, ìlú táǹgẹ̀rẹ̀ tí ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Abẹ́kùn tó ní pọ́ńbẹ ní gbèbè òkun nílé bàbá tó bí ọlọ́mọ. Àfáàjì tó ní pọ́n wà ní bèbè ọ̀sà. Ìlà o, ọmọ àfídùn léwọ̀ ìjà, ọmọ àfídùn léwọ̀ ìjà, wọ́n rìn gbẹ̀ǹdẹ́kẹ̀. Ìran òbú wọn jà wọ́n pa ṣíọ̀ṣíọ̀. Ọmọ oṣù pálẹ̀ ní ogun, ẹni ọwọ́ bàbá ẹ bá tó kó lọ tún ṣe. Èkó àkété ìlú ọgbọ́n, èèyàn tó bá ti dé kó tí ó bá gbọ́n, ó dá ń lójú pé ilé lóníwà rẹ̀ tí mágọ̀ rẹ̀ wá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lọ. Bàbá yín lọmọ ológun kú tèrè, ọmọ àṣà lóògùn òòṣà ní ẹ̀ṣẹ̀ ẹ má ṣe ọmọ kú tèrè, òòṣà ń gbòbí kú tèrè ń gborí. Ìlà ọmọ àríbọn ṣòpó lé ọmọ àtùpàlù gbọ̀rọ̀ wọ́n tún ṣe ó ń jó ní lọ́wọ́, àwọn tó ń jó lọ́wọ́ wọ́n fi ń panu. Ọmọ oṣù pálẹ̀ ní ogun, ẹni ọwọ́ bàbá ẹ bá tó kó lọ tún ṣe. Ẹ ṣọdún ọdún yìí, ẹ ṣe tẹ̀mí ìtòwó tọmọ, àyíkún àyìnrún ẹ fi parí wa lọ́tọ̀. Àtúnúkàdùn ní ó tẹ́lẹ̀ máa dùn ní àtolólùfẹ́ rẹ̀ Babátúndé Àjàní, Ọlọ́run ò ní jẹ́ túká. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́ ò máa ṣe, ẹ ò ní ṣọdún ìbànújẹ́. Ipò oṣù lè ṣẹ́wù, ipò ọ̀gẹ̀dẹ̀ kírun lẹ́bàá odò láíláí. Ọláyìn ò ní run, ewu ní borí ọ̀rọ̀ rẹ. Ọmọ ní ọ̀tẹ̀yìn ẹ̀yìn ṣe àrídùnú, ẹ̀yìn ò ní dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Bí wọ́n bá wá bí yín pé ta ní kọrin ewì sí yín létí, Àkànní Akéwì òun lèmi ń jẹ́, ọmọ lọ́ta odò, ọmọ aródẹ́dẹ́ wọnú omi. Èmi pẹ̀lú àmójú ẹ̀rọ mi di faith ló ń jẹ́ máa dùn sétí ọmọ aráyé.